Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ ṣe, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Ọ̀rọ̀ tí a gbọ́ ní nǹkan tó ṣẹlẹ̀ láàrin bàbá Erin Ńlá àti Queen Naomi lórí ọ̀rọ̀ yìí pé wọ́n fẹ́ wá mú Tadéníkàwò ní Àkúrẹ́. Gist yìí ó rí bákan lójú mi because èmi mọ̀ pé kábíyèsí ò lè jẹ́ kéèyàn kankan mú Tadéníkàwò. Ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ ni wípé Parọ́pò àwọn ni wọ́n stop àwọn olórí yìí láti gbé ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé, pé torí wọ́n fẹ́ lọ sí Àkúrẹ́ láti lọ mú Tadéníkàwò. Bó wá jẹ́ irọ́ o, bó jẹ́ òótọ́, mi ò lè sọ fún yín nítorí gbogbo nǹkan tá à ń gbọ́ nìyẹn. Wọ́n ní Queen Naomi béèrè lọ́wọ́ kábíyèsí pé kí ló dé tó jẹ́ pé kábíyèsí ò lè sọ nǹkan kan tí ò bá ń ṣe ti Parọ́pò, pé wọn ò bá ti mú Tadéníkàwò lọ. Wọ́n ní nǹkan tí Queen Naomi ń bínú sí nìyẹn. Wọ́n ní Queen Naomi ń bi bàbá Erin Ńlá léèrè lọ́wọ́ wọn wípé tó bá jẹ́ pé àwọn ò kúrò ní ibi tí àwọn wà, pé ṣé bí wọ́n bá ṣe mú ọmọ àwọn lọ nìyẹn gbé. Wọ́n ní bàbá Erin Ńlá, wọ́n náà ń sunkún ní o nígbà tó ń sọ̀rọ̀ yìí, torí wọ́n ní ìgbà tí kábíyèsí wá kí wọ́n, wọ́n náà kòdì sí kábíyèsí. Wọ́n ní wọn ò túra ká sí kábíyèsí rárá. Wípé báwo ni bàbá Erin Ńlá ò ṣe ní sọ nǹkan kan? Wípé tí ò bá ń ṣe Parọ́pò tó bínú tán sọ̀rọ̀ tán ní láyé, kò sẹ́ni tó máa mú ọmọ yẹn lọ. Wípé wọn ò bá ti gbé ìgbésẹ̀ láti mú ọmọ àwọn lọ. Wípé báwo ni bàbá Erin Ńlá ò ṣe ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn? Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré ni Queen Naomi ń go through ní inú palace bàbá Erin Ńlá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò lọ báyìí. Ilé olórogún, a mọ̀ pé ogun ni. Ẹni tí orí bá yọ, òun lórí yọ. Ẹni tí orí bá kó yọ, òun ni orí kó yọ. Ṣùgbọ́n kí la fẹ́ sọ sí ọ̀rọ̀ Queen Naomi àti bàbá Erin Ńlá ju ká máa bẹ Queen Naomi lọ kán dáríjì bàbá Erin Ńlá? Nítorí wípé ọmọ ó wà láàrin wọn. Ṣé ẹ mọ̀ pé olórí Wúràọlá kò bímọ fún kábíyèsí? Ó easy láti move on pẹ̀lú ọkùnrin míì tó bá jẹ́ pé kò sí ọmọ láàrin obìnrin àtọkùnrin. Ṣùgbọ́n ọmọ wà láàrin kábíyèsí àti Queen Naomi. Kí ni wọ́n fẹ́ ṣe? Àwọn èèyàn ní ẹ kí bàbá Erin Ńlá fi wọ́n sílẹ̀ kan jẹ́ kán move on. Ṣó easy láti move on ni? Abẹ́ ẹ ti gbàgbé pé ọba aládé, monarch king, ọba tí gbogbo ọba ń wárí fún, Odùduwà, Ọ̀nìrìṣà ni Queen Naomi fẹ́. Kì í ṣe just ordinary king o. Nǹkan tó yẹ ká máa rò nìyẹn, nǹkan tó dẹ̀ yẹ ká máa wò nìyẹn. Nítorí pé tí kábíyèsí ò bá yọ̀ǹda wọn tinútinú, Queen Naomi ò lè move on o, àfi tí a bá ń tanra wa. Torí wọ́n ní kábíyèsí bẹ Queen Naomi, wọ́n ní Queen Naomi ní rárá, àwọn ò fẹ́ gbọ́. Queen Naomi, ẹ ní sùúrù o. Ẹ ní sùúrù gidigidi gan. Nǹkan tí èmi dẹ̀ fi ń sọ pé kí ẹ ní sùúrù ni pé ọmọ ó wà láàrin ẹ̀yin àti kábíyèsí. Kò tún wá ń ṣe ọmọ lásán, àrólé kábíyèsí òní Tadéníkàwò. Ẹ kàn lè sọ pé ẹ fẹ́ move on báyẹn kí kábíyèsí yọ̀ǹda yín. Ẹ mọ̀ pé dénúdénú kábíyèsí, wọn ò lè fi yín sílẹ̀. Àfi tí a bá ń tanra wa. Tí kábíyèsí bá ní okay, àwọn ti gbọ́, kẹ́ ẹ máa lọ, kẹ́ ẹ wá ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Tínú wọn ò bá yọ sí yín ńkọ́? Àbí tí wọn ò bá yọ̀ǹda yín dénúdénú ńkọ́? Ọmọ kékeré ara yín ṣì ni yín. Ẹ ní sùúrù. Ẹ forgive kábíyèsí, ẹ dáríjì wọ́n. Torí kò sí ẹni tí ò lè ṣàṣìṣe. Èèyàn ní kábíyèsí, wọn ń ṣọlọ́run. Èèyàn ni wọ́n, bí wa náà ni wọ́n ṣe rí. Ọlọ́run kọ̀ fún wọn ní agbára àti jẹ ọba ni. So nítorí ìdí èyí, ẹ tọ́jú ọmọ yín Tadéníkàwò, kẹ́ ẹ dẹ̀ yẹra.
Nǹkan tí mo fi ní kẹ́ ẹ yẹra ni pé ojú báyìí òun ni alákàn fi ń ṣọ́rí. Àwa mọ̀, gbogbo ayé ló mọ̀ yìí pé nínú palace yẹn, àwọn ọ̀tá wọ́n pọ̀. Ẹ yẹra, ẹ dúró sí royal mansion. Owó sẹ́ni tó wá ń bá yín bẹ̀ yín lẹ́nibẹ̀. Ẹ dúró síbẹ̀ kẹ́ máa tọ́jú ọmọ yín. Tẹ́ ẹ bá ní ẹ ṣe mọ́, kí kábíyèsí bá yín ṣe ritual tó yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ lọ, kẹ́ ẹ máa bá ti yín lọ. Kó má jẹ́ pé a tún lẹ́yìn. Nítorí pé bọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dodindi. Ẹ rò ó fúnra yín. Ọkùnrin wo ló fẹ́ fẹ́ yín ní position tẹ́ ẹ wà yìí? Ọkùnrin wo ló fẹ́ fẹ́ yín? Lóòótọ́, ó easy láti sọ ẹ wọ́n á rọ́kọ. Ṣùgbọ́n ẹ mọ̀ pé wọ́n ní ritual tẹ́ ẹ ṣe nígbà tẹ́ fẹ́ fẹ́ bàbá Erin ńlá, bá a ṣe gbọ́ ni o. Wọ́n ní ó fẹ́ tó méje. Kí ni a mọ̀ tó jẹ́ significance àwọn ritual tẹ́ ẹ ṣe? Kí la mọ̀ tó jẹ́ èèwọ̀ ẹ̀? Ẹ lè sọ. Tẹ́ ẹ bá wálé, ẹ fi kábíyèsí sílẹ̀. Tíwájú ò bá ṣe é lọ, tẹ́yìn ò bá ṣe é padà sí ńkọ́? Ẹ jọ̀ọ́, àtúnṣe la fẹ́ kẹ́ ẹ ṣe. Àtúnṣe ni a fẹ́ kẹ́ ẹ ṣe. Gbogbo àwa yìí, ilé ọkọ la wà, a lè ṣì yín lọ́nà. Kò sí ilé ọkọ tó jẹ́ pé èèyàn ò kí ń rí. Àdúrà ní gbogbo abiyamọ náà fi máa ń tì. Àdúrà ní gbogbo abiyamọ náà fi máa ń tì. Nítorí ọmọ lèèyàn fi máa ń jókòó sí ilé ọkọ. Kì í ṣe pé nítorí pé èèyàn ń rí ìdùnnú ń bẹ̀ 24 hours. Àdúrà òun ni ọ̀pá Christian. Ẹ fi gbogbo èyí tó bá kù, ẹ fi lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ yanjú gbogbo ẹ̀. Ṣùgbọ́n kẹ́ wá ní pé ẹ ṣe mọ́, ẹ fẹ́ kọ kábíyèsí, ìyẹn kọ́ ló máa solve solution yìí o. Ìyẹn kọ́ ló máa solve solution yìí. Torí nígbà tí mo gbọ́ tán ní pé ẹ quote kábíyèsí, kábíyèsí bẹ́yìn bẹ́yìn. In fact gan, wọ́n ní Dr. Elizabeth gan tún pè yín, wọ́n tún bẹ́yìn. Queen Naomi, ìsìn a fẹ́ kẹ́ ẹ sinmi ni, a fẹ́ kẹ́ ẹ sinmi. Ṣùgbọ́n ẹ má lé bàbá Erin ńlá, ẹ má lé wọn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣe fault bàbá Erin ńlá. Ìdùnnú wọn ní pé kẹ́ ẹ ṣe event yẹn kó perfect. Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run bá ló máa ṣẹlẹ̀ á ṣẹlẹ̀. Ṣó ti yé yín? Lóòótọ́, bá a ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn ni pé bàbá Erin ńlá wọn ò gbégbèsè nígbà tán ni wọ́n fẹ́ wá mú Tadéníkàwò, wọ́n ní Parọ́pò ló gbégbèsè. Ṣùgbọ́n ẹ jẹ́ ń sọ fún yín, nǹkan lè ṣẹlẹ̀, èèyàn lè ṣàṣìṣe. Ẹ dáríjì kábíyèsí, ẹ dáríjì wọ́n. Ọlọ́run Elédùmarè á bá yín tọ́jú ọmọ yín, á wà pẹ̀lú yín. Ọwọ́ ayé, ọwọ́ ọ̀tá ò ní kẹ́yìn àtọmọ yín, àtàwa tá à ń sọ̀rọ̀ ẹ̀ àti gbogbo ẹ̀yin tí ẹ wà ńlé. Ọlọ́run á dúró tì yín o, á dẹ̀ bá yín ja ìjà yìí lájàtán ní agbára Ọlọ́run. Ìgbà tí mo gbọ́ gist, mo ní kí n mú wá fẹ̀yìn ará ilé. Allegedly bá ṣe gbọ́ ni o. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo etí tó ń gbọ́ mi o. Orúkọ mi ni Máṣọ́lá. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ tẹ notification bell yín kẹ́ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Gbogbo ẹ̀yin yóò subscribers, a kí yín, ẹ ṣé, ẹ kú àdúrótì. Ọlọ́run Elédùmarè á dúró tẹ̀ yín náà o, ẹ ní fọwọ́ gbọ́mọ sí o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe darapọ̀ mọ́ Mashola Right, àdúpẹ́, a kí yín, ẹ káàbọ̀, ẹ ṣé, ẹ kú àdúrótì. God bless you all. Please share this video, like and subscribe. Mashola Gist TV ń kí yín o.